Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àìkú, ogúnjọ́ oṣù kẹrin ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni aṣọ ìlékè náà ti ya. Àkọ́sórí wa lárí nínú ìwé Lúùkù orí 23 ẹsẹ̀ 45. Ọ̀run sì ṣú òkun, aṣọ ìlékè ti tẹ́ḿpìlì sì ya lé agbede méjì. Lúùkù orí 23 ẹsẹ̀ 45. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Máàkù orí 15. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 39. Ní wákàtí kẹta ọjọ́, òun ni wọ́n kàn án mọ́ àgbélébùú, a sì kọ̀wé àkọlé ọ̀ràn ìfisùn rẹ̀ sí ìgbèrí rẹ̀, Ọba àwọn Júù. Wọ́n sì kan àwọn olè méjì mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀, ọ̀kan lé ọwọ́ ọ̀tún àti èkejì lé ọwọ́ òsì rẹ̀. Ìwé mímọ́ sì ṣẹ tí ó wí pé, a sì kà á mọ́ àwọn arúfin. Àwọn tí ń rékọjá lọ sì ń fi í ṣe ẹlẹ́yà, wọ́n sì ń fi orí mi orí wọn, wọ́n ń wí pé, "À, ìwọ ó ti wó tẹ́ḿpìlì tí ó sì kọ́ ní ijọ́ mẹ́ta. Gba ara rẹ kí o sì sọ̀kalẹ̀ láti orí àgbélébùú wá." Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn olórí àlùfáà pẹ̀lú wọ́n ń sìn ín jẹ nínú ara wọn pẹ̀lú àwọn akọ̀wé wípé ó gba àwọn ẹlòmíràn là, kò lè gba ara rẹ̀. Jẹ́ kí Kristi, ọba Ísírẹ́lì sọ̀kalẹ̀ láti orí àgbélébùú wá nísinsìnyí, kí àwa kí ó lè rí i, kí a sì lè gbàgbọ́. Àwọn tí a kàn mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀ sì ń kẹ́gàn rẹ̀. Nígbà tí ó di wákàtí kẹta, òkùnkùn sì ṣú bo gbogbo ilẹ̀ títí ó fi di wákàtí kẹsàn-án. Ní wákàtí kẹsàn-án ni Jésù sì kígbe sókè lé ohùn rara wípé, Eloi, Eloi, lama sabatani. Ìtumọ̀ èyí tí í ṣe, Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Nígbà tí àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ gbọ́ èyí, wọ́n wí pé, wò ó, ó ń pe Èlíjà. Ẹnìkan sì sáré, ó fi spọ́ǹjì bọ ọtí kíkan, ó sì fi lé ọ̀pá ìyè, ó fi fún un mu wípé, ẹ jọ̀wọ́ rẹ̀ sí i, ẹ jẹ́ kí a máa wò ó bí Èlíjà yóò wá gbé e sọ̀kalẹ̀. Jésù sì kígbe lókè sí ohùn rara, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Aṣọ ìlékè tẹ́ḿpìlì sì ya sí méjì láti òkè dé ìsàlẹ̀. Ẹsẹ̀ 39, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà tí balógun ọ̀rún tí ó dúró níhà ọ̀dọ̀ rẹ̀ sì rí tí ó kígbe sókè báyìí, tí ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ó wí pé, lóòótọ́ ọmọ Ọlọ́run lé ọkùnrin yìí ṣe. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí Jésù kú lórí àgbélébùú, aṣọ ìlékè tí ó yà wá kúrò lọ́dọ̀ Ọlọ́run fàya. Ìwé Mátíù orí 27 ẹsẹ̀ 51 sọ pé nígbà tí ó kú, aṣọ ìlékè tí ó ya ibi mímọ́ jùlọ sọ́tọ̀ kúrò lọ́dọ̀ gbogbo ènìyàn àti olórí àlùfáà ni ó ya láti òkè dé ìsàlẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ mú aṣọ ìbòjú náà tó yà wá kúrò lọ́dọ̀ rẹ̀, ó sì fà á ya. Éfésù orí 2 ẹsẹ̀ 12 sí 16 sọ pé ògiri tó wà láàrin àwa àti Ọlọ́run ní ẹ̀jẹ̀ Jésù ti bàjẹ́. Ìrúbọ rẹ̀ túmọ̀ sí pé a lè wá bá Ọlọ́run sọ̀rọ̀. Ikú rẹ̀ sì gba ìgbà tuntun fún ẹ̀dá ènìyàn.
Nísinsìnyí, gbogbo ènìyàn ní àǹfààní kíkún sí Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. Ìtorí Jésù ni mo lè pè Ọlọ́run ní Dádì. Torí rẹ̀ ni gbogbo ènìyàn ní ibikíbi àwa yòówù kí ó ní tàbí àwọ̀ yòówù kí ó ní, ẹwà tó wù kí ó ní tàbí ipò lè ná ìwàláàyè, lè ní ìwàláàyè Ọlọ́run. Jésù kú kí o lè ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Baba. Ǹjẹ́ ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run jẹ́ òkèèrè tàbí tímọ́tímọ́? Jésù kú nítorí ó fẹ́ kí o bá Baba ṣe papọ̀ ní ìwọ àti òun nìkan. Báwo lo ṣe ṣí ọkàn rẹ payá sí Ọlọ́run tó? Aṣọ ìlekè tó ya dúró fún ìparun gbogbo nǹkan tí ó lè dè wá lọ́nà láti má gbádùn ẹ̀kúnrẹ́rẹ́ Ọlọ́run. Ǹjẹ́ ò ń ṣe àìsàn nínú àgọ́ ara rẹ? Ǹjẹ́ o wà nínú ìdè àwọn ìwà bárakú kan? Ṣé èṣù ń yọ ọ́ lẹ́nu? Jésù fa aṣọ ìbòjú náà ya kí o lè ní àǹfààní sí ìlera, sí ìdáǹdè, sí àlàáfíà àti òmìnira. O kò nílò láti máa tiraka ní gbogbo ọjọ́ ayé rẹ nígbà tí o lè jẹ ìgbádùn ohun gbogbo tí ikú Jésù ti mú wá fún ọ. Mo gbàdúrà pé ohun gbogbo tó ń dì ọ́ lọ́nà láti jẹ ìgbádùn ìlera gidi àti àlàáfíà yóò ya bí ìbòjú náà ní orúkọ Jésù. Àmín. Aṣọ ìlekè náà tó ya tún dúró fún ìbẹ̀rẹ̀ ọ̀tun. Ó túmọ̀ sí pé a ti mú àtijọ́ kúrò. O lè gbádùn ọ̀tun nísinsìnyí àti ẹ̀kúnrẹ́rẹ́ ayé. Nígbà tí aṣọ ìlekè náà wà nínú tẹ́ḿpìlì síbẹ̀, àwọn ènìyàn ń gbé ní abẹ́ májẹ̀mú láéláé, ṣùgbọ́n ní kété tí ó fàya, a mú ènìyàn wọ inú májẹ̀mú titun. Hébérù orí 12 ẹsẹ̀ 24 sọ pé Jésù ni alágbàwí májẹ̀mú titun, ẹ̀jẹ̀ rẹ̀ sì sọ̀rọ̀ fún wa. Bí a ṣe ń ṣe àjọyọ̀ ikú àti àjíǹde Jésù Kristi, ẹ̀jẹ̀ rẹ̀ yóò sọ̀rọ̀ ohun tó dára sínú ayé rẹ, sínú ayé mi. A ó sì ní ìrírí ìbẹ̀rẹ̀ ọ̀tun ní gbogbo ẹ̀ka ayé wa níbi tí a ti nílò ọ̀tun ní orúkọ Jésù. Àmín. Ní ìparí, aṣọ ìlekè náà dúró fún ara Kristi bí a ṣe rí nínú ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20. Ara rẹ̀ ni ó ya kí tirẹ̀ lè jẹ́ pípé, kí tèmi àti tìrẹ lè jẹ́ pípé. Mo gbàdúrà pé láti ìsinsìnyí lọ, ìwọ yóò ní ìrírí àṣepé ní gbogbo ẹ̀ka ayé rẹ ní orúkọ Jésù. Àmín. A kú ọdún àjíǹde o. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí. Lo àkókò díẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrúbọ rẹ̀ lórí àgbélébùú àti fún mímú ìbòjú náà kúrò. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn ọba kejì orí 6 sí orí 8 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin nínú Kristi nìkan. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù.
Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.